Bó bá ṣe jẹ́.
Ọ̀ṣun 2026, mo ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú olùdíje tí ẹgbẹ́ wa bá fà kalẹ̀, Dúródòyè. Ọ̀jọ̀gbọ́n Ràífù Dúródòyè tó jẹ́ ọ̀kan lára àwọn tó ń fi èròǹgbà wọn hàn láti du tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fún ìdíje gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́dún 2026 sọ pé òun yóò faramọ́ ohunkóhun tó bá jẹ́ ìpinnu àwọn àgbààgbà ẹgbẹ́ náà. Dúródòyè ṣàlàyé pé èròǹgbà òun kì í ṣe tikú-tìyè, ohun tí òun ní lọ́kàn fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ló ń ti òun gbọ̀ngbọ̀n láti díje fún ipò gómìnà. Ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìṣirò tó tún jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé níwọ̀n ìgbà tí àwọn àgbààgbà ẹgbẹ́ bá lè fa olùdíje tí òun mọ̀ pé ọ̀rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ lógún bíi tòun kalẹ̀, òun ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀. Ó ní onírúurú ìmọ̀ lòun ti ní káàkiri àwọn orílẹ̀-èdè tí òun ti dé lágbàáyé, òun sì mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun lè di àpèwáwò nínú ohun rere níwọ̀n ìgbà tí aṣíwájú bá ti lè ní ìfẹ́ àti àfojúsùn rere. Dúródòyè, ẹni tó ní òun ní ìgbẹ́kẹ̀lé kíkún lórí ìpinnu tí àwọn àgbààgbà ẹgbẹ́ bíi Olóyè Bísí Àkàndé, Alhaji Gbóyèga Oyètọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bá ṣe lórí ọ̀rọ̀ ẹni tí yóò díje dupò, ṣàlàyé pé ẹgbẹ́ APC nìkan ló lè fún àwọn aráàlú nírètí ọ̀tun tí wọ́n ń pòǹgbẹ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, èròǹgbà mi kì í ṣe tikú-tìyè. Tí ẹgbẹ́ APC bá fún mi ní tíkẹ́ẹ̀tì tí mo di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, mo fi dá yín lójú pé àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀‐èdè yóò máa wá síbí láti wáá kọ́ bí wọ́n ṣe ń ṣèjọba. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹlòmíràn náà ni àwọn àgbà ẹgbẹ́ wa gbé kalẹ̀, ojúṣe mi ni láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹni náà. Onírúurú ẹ̀bùn ni Ọlọ́run fi jíǹkí àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ láti lo àwọn ẹ̀bùn yìí lọ́nà tí ìṣèjọba yóò fi dára gẹ́gẹ́ bí bó ṣe wà láwọn orílẹ̀‐èdè ńláńlá mìíràn. Mo lọ káàkiri àwọn iléèwé nípínlẹ̀ Ọ̀ṣun, ó sì jẹ́ ìbànújẹ́ fún mi láti rí ipò tí ọ̀pọ̀ àwọn iléèwé yìí wà. Bẹ́ẹ̀ ló sì rí ní àwọn iléèwòsàn kọ̀ọ̀kan tí mo dé. Ó yẹ ká ti kọjá ipò yìí nípínlẹ̀ Ọ̀ṣun. Mo máa gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti wá ojútùú sí onírúurú ìpèníjà yìí. Gbogbo nǹkan tí wọ́n bá nílò ni mo ṣetán láti pèsè. Kódà a máa rán àwọn kan lọ sí òkè òkun láti lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe nǹkan níbẹ̀, lẹ́yìn èyí tó jẹ́ pé àwọn yẹn náà máa wá sílé láti máa kọ́ àwọn ẹlòmíràn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Ó kà á sétígbọ̀ọ́ yín.